Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí, Nigerian Labour Congress (NLC), lábẹ́ ààrẹ wọn Comrade Joe Ajaero, wọ́n mà ti ń lérí sí ìpínlẹ̀ bíi 14 tí wọ́n sì ti ń kéde pé lọ́jọ́ Ajé, ìyẹn ọjọ́ Monday ọ̀sẹ̀ tuntun tá a fẹ́ wọ̀ yìí, tí í ṣe ọjọ́ 2 nínú oṣù kejìlá ọdún 2024, ìyẹn the 2nd of December 2024, ní làwọn yóò dá iṣẹ́ sílẹ̀ ní àwọn ìpínlẹ̀ 14, nínú èyí tó jẹ́ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ tí gómìnà Ṣèyí Mákindé tó ń ṣe àkóso ẹ̀, òun nìkan ló jẹ́ ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Yorùbá nínú àwọn ìpínlẹ̀ 14 náà. Ẹ rántí pé nínú ọdún yìí ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àtàwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ni wọ́n fẹnu kò pé kí àwọn ìjọba ìpínlẹ̀ àti gbogbo iléeṣẹ́ aládàáni kan máa san 70,000 náírà, ìyún ₦70,000, gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù èyí tí olóyìnbó ń pè ní minimum wage, tó sì jẹ́ pé àwọn gómìnà kan wọ́n ń san ju owó bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ìpínlẹ̀ bíi 14 ni wọ́n ní wọn kò tí ì bẹ̀rẹ̀ láti máa san owó náà. Nínú ìpínlẹ̀ 14 náà, ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ni wọ́n pè ní ilẹ̀ Yorùbá tí kò tí ì máa san owó ọ̀hún. Ṣá o, lẹ́yìn tí àwọn ìgbìmọ̀ tó ga jùlọ nínú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n ti fẹnu kò ní ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers ní ọjọ́ 8 oṣù kọkànlá tó kọjá wípé kí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan kí wọ́n dá iṣẹ́ sílẹ̀ níbi tí wọ́n bá ti san owó oṣù òṣìṣẹ́ tó kéré jù lọ́sẹ̀ tó kọjá, ìyẹn lọ́jọ́rùú, ìyẹn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, ní àwọn ìgbìmọ̀ amúṣẹ́ṣe, ìyẹn National Working Committee ẹgbẹ́ òṣìṣẹ́ náà tó ṣe ìpàdé ní ìpínlẹ̀ Kano, tí wọ́n sì fìdí ẹ̀ múlẹ̀ pé ní ọjọ́ Monday, ìyẹn Monday àkọ́kọ́ nínú oṣù kejìlá tá a ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí, ìní kí gbogbo àwọn òṣìṣẹ́ kan daṣẹ́ sílẹ̀ ní àwọn ìpínlẹ̀ 14 tí wọn kò tí ì bẹ̀rẹ̀ sí ní máa sanwó oṣù òṣìṣẹ́ tó kéré jù. Lára àwọn ìpínlẹ̀ náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wà nílẹ̀ Yorùbá tí gómìnà Ṣèyí Mákindé tó jẹ́ alákòóso ẹ̀. Àwọn ìpínlẹ̀ míì tí wọ́n tún fẹ́ daṣẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Abia, ìpínlẹ̀ Akwa Ibom, ìpínlẹ̀ Cross River, ìpínlẹ̀ Ebonyi, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Enugu, ìpínlẹ̀ Imo, ìpínlẹ̀ Nasarawa, ìpínlẹ̀ Kaduna, ìpínlẹ̀ Katsina, ìpínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bá a ṣe dárúkọ tẹ́lẹ̀, ìpínlẹ̀ Sokoto, ìpínlẹ̀ Yobe, ìpínlẹ̀ Zamfara àti olúùlú orílẹ̀-èdè yìí, ìyẹn ìlú Àbújá. Ẹni tí ó fi àtẹ̀jáde síta láti kéde ìyanṣẹ́lódì ní àwọn ìpínlẹ̀ 14 yìí ní akọ̀wé àgbà ẹgbẹ́ òṣìṣẹ́ Comrade Emmanuel Bwacha, tí ọ̀rọ̀ yìí tó sì ti ń dá ìbẹ̀rùbojo sílẹ̀ lọ́dọ̀ àwọn gómìnà ìpínlẹ̀ yìí, nítorí pé báwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tó bá daṣẹ́ sílẹ̀ yóò kó bá wọn, yóò sì pa ọrọ̀ ajé wọn lára gidigidi.